Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Wọ́n ti jí chairman, ìyàwó chairman àtọmọ ẹ̀ gbé o. Àwọn kidnapper, wọ́n ti fọwọ́ ba àwọn APC báyìí. Ká wá wò nǹkan táwọn APC fẹ́ ṣe tọ́rọ̀ tó wà lẹ́yìn. Ká wo itú tí APC fẹ́ pa sí ọ̀rọ̀ kidnapper tó wà lẹ̀. Ẹ bá mi fọ́n ètò ìsíta. Àníṣe gbogbo yín pátápátá tẹjọ yẹn níbi Nàìjíríà, gbogbo yín lẹ máa chop breakfast. Bíbélì gan sọ, ó ní ẹlẹ́ṣẹ̀ ò ní lọ láláì jìyà. Òun lọ̀rọ̀ tó wà lẹ̀ níṣẹ́ tí àwọn kidnapper tí wọ́n ti jí Fatima àti ìyá ẹ̀, tí wọ́n ti jí wọn gbé báyìí, ìyàwó chairman APC ní Kwara State. Ẹ jọ, kí ló fẹ́ ṣe sọ̀rọ̀ tó wà lẹ̀? Àwọn ọ̀nà gọ́ọ̀mẹ̀ntì, wọ́n ti kidnap ìyá àtọmọ. Láti alẹ́ àná Sunday ni wọ́n ti kidnap wọn. Ọwọ́ wá bó ṣe fẹ́ panú ẹ̀, bí àwọn yóò ṣe nílu, bí ò ṣe ní ya síta. Àwọn eléyìí ti ya o. Ohun tí ẹ fẹ́ bò ní bòńkẹ́lẹ́, káyé má bá fi yín ṣe yẹ̀yẹ́, wọn ò rí bò ní bòńkẹ́lẹ́ o. Wọ́n fẹ́ ṣe lòkú òru wípé jẹ́ ká tètè wá solution sí kó tó di wípé àwọn Yorùbá Nation máa gbọ́, àwọn Odùduwà Nation máa gbọ́, àwọn tó ń pè fún security ìlú Nàìjíríà, kó tó di pé wọ́n máa gbọ́. Ṣùgbọ́n wọn róògùn ẹ̀ ṣe. Àwa tá à ń ké, tá à ń yọ wípé ẹ jẹ́ ká bọ́ kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà, kò sí nǹkan kan mọ́ tó dá wa dúró nílùú Nàìjíríà. Orílẹ̀-èdè Nàìjíríà ti di ìlú mùjẹmùjẹ. Security, kò sí bó ṣe lè ṣe é, nítorí pé kí ni? Àwọn tó yẹ kí wọ́n ṣe ètò security, àwọn gangan ni wọ́n pín owó security sọ́wọ́. Ó ní ibi tí wọ́n kó owó security sí. Báwo lẹ ṣe wá fẹ́ ṣe tí wọ́n wá fi ṣàánú yín nílùú Nàìjíríà? Báwo lẹ ṣe fẹ́ ṣe tí wọ́n fi ṣàánú yín? Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, ṣe ti rójú ayé lóde, ṣe ti rẹ́nu lẹ̀, ṣe ti rẹ́nu ọkọ́? Ní àná Sunday ni wọ́n kidnap ìyàwó APC chairman àtọmọ ẹ̀, àti ìyá àtọmọ wọ́n wà láhàámọ́ àwọn kidnapper báyìí sí. Ẹjọ́, tí kidnapper bá máa fi ìyàwó àtọmọ sílẹ̀, kí ló máa ti ṣẹlẹ̀ sáwọn méjèèjì? Ẹ jẹ́ ká kọ̀ sáyé túrò yẹn náà. Ẹ má jẹ́ ká tiẹ̀ ronú nípa owó. Ìyá àtọmọ, ṣé wọ́n máa wálé successful? Ṣé nǹkan kan ò ní ṣe wọ́n? Ṣé kò ní jẹ́ wípé tí Fúlàní bá ṣe yọkó nídìí ìyá báyìí, á kì í bọ̀ ọmọ nídìí? À Jésù ọkọ̀ jọ ò ègbé ní fẹ́ ṣọ́ àti fún iṣẹ́ ọwọ́ ẹ̀. Ṣé kò yẹ kó jẹ́ wípé ohun tó ti ṣẹlẹ̀ sí àwọn kan kó jẹ́ ẹ̀kọ́ fún wọn ní Nàìjíríà, kí wọ́n wá solution sọ̀rọ̀ tó wà nílẹ̀ kó má bàa kọ̀ wọ́n? Ṣé kìí ṣe orí íńtánẹ́ẹ̀tì náà láti gbọ́ oríṣiríṣi ìtú táwọn kidnapper pa ọkùnrin kùnrin? Wọ́n kí okó bọ̀ ní òdì, wọ́n bá sùn. Àwọn Fúlàní wọ̀nyí, wọ́n lójú àánú. Àwọn tó lè mú màálù tí wọ́n lè bá màálù sùn, ṣé irú àwọn yẹn ló máa wá ríyàwó APC chairman tó jẹ́ wípé ọlá máa yọ lára ẹ̀, ó máa fresh láti òkè délẹ̀ ni, àtọmọ ẹ̀ tí wọ́n ní kó bá sùn fún wọn? Ẹ wo bó ṣe bà yé ara wọn jẹ́, nítorí pé kí ni? Wọ́n wà greedy. Gbogbo Nigeria government, wọ́n wà greedy. Ìmọ̀tara ẹni nìkan bá wọn jà. Ara wọn nìkan ni wọ́n mọ̀, ìfẹ́ ara wọn nìkan ni wọ́n ní. Wọn ò nífẹ̀ẹ́ ọmọ làkejì. Ẹ gbọ́, wọn ò nífẹ̀ẹ́ ọmọ làkejì. Kò lè kàn mí, kò lè kàn mí. Ṣé àwọn tó ń kàn yẹn, ṣé wọ́n ṣe Ọlọ́run ní? Kí lẹ̀ṣẹ̀ wọn? Ẹ̀yin tẹ́ ẹ̀ dáṣà pé kò lè kàn yín, kò lè kàn yín, tẹ́ wá ń fi ọlá, tẹ́ wá ń fi owó ọlá gbá àwọn mẹ̀kúnnù lójú, ṣé àwọn tó ń kàn yẹn, ṣé wọ́n ṣe Ọlọ́run ni? Ṣé kìí ṣe orí tẹ́ gbé wáyé làwọn náà gbé wáyé? Kẹ́ wo bí wọ́n ṣe finish life àwọn èèyàn ní ìlú Nàìjíríà. Kẹ́ wo bí wọ́n ṣe sọ àwọn èèyàn sínú ìgbèkùn ní ìlú Nàìjíríà. Kẹ́ wo báwọn náà ṣe wá ba yí ara wọn jẹ́. Ó dá mi lójú gbangba gbangba pé àfi táwọn kidnapper yóò bá mọ orí èèyàn tí ẹni táwọn kidnap jẹ́, tó bá mọ orí èèyàn tí ẹni táwọn kidnap jẹ́, wọ́n ṣe ṣégè fún wọn. Ẹ̀yin ìyá yìí, bàbá mi, àwọn people yà ṣe kí ni mo pè wọ́n ṣe ṣégè fún ìyá àtọmọ wọn. Ò kọ̀ láti to set lórí ìyá. Tọ́mọ wá ṣe dìde lórí ìyá báyìí, wọ́n máa wọlé sórí ọmọ, wọ́n á make sure wípé àwọn ba ayé wọn jẹ́ sínú igbó yẹn, nítorí pé kí ni? Èèrà títí wọn náà fẹ́ kòkòrò dẹnu.
Wọn ò nífẹ̀ẹ́ Nigerian government. Wọ́n ready àti fi gbogbo nǹkan tí ó bá ní agbára láti fi bá Nigerian government jà. Wọ́n ready àti fi gbogbo nǹkan tí Ọlọ́run bá fi sí wọn ní ìkáwọ́ láti fi lè bá gbogbo Nigerian politicians jà. Nígbà tí kidnapper bá wá rí wípé ìyàwó APC chairman, APC tó jẹ́ wípé àwọn ni wọ́n wà ní power, àwọn ni wọ́n wà lórí oyè, àwọn ni wọ́n control Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí, tó wá rí wípé ìyàwó APC chairman lòun kidnap àtọmọ APC chairman, ẹjọ́ kí ló máa ṣe fún wọn? Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ rí wípé ó máa dirty gan fáwọn people yẹn níbi tó wà. Ẹ rí wípé títí ayé àìnípẹ̀kun, egbò tí wọn ò ní gbàgbé, tí wọn ò ní lè bá ẹnikẹ́ni sọ, àwọn people yẹn máa fi sí ìyá àtọmọ yẹn lára. No be dem say. Iṣẹ́ burúkú táwọn people yẹn ṣe nínú igbó nìyẹn. When they see a woman tó wà sexy, tó clean látòkè délẹ̀, tó bá kidnap ẹ̀, wọ́n bá sùn. Àìmọye oyún ọmọ àlè látọwọ́ àwọn Fúlàní, because obìnrin mi ò ní mọ̀ pé òun ti lóyún, oyún ti dúró sóun lára. Kidnapper máa gbé, kidnapper á bá sùn, kò ní lè sọ fọ́kọ, kò ní lè sọ fọ́kọ. Á gbé oyún yẹn, á gbé fọ́kọ. Ẹlòmíì, kidnapper mú, kidnapper lẹni tó bá sùn, tó pọ̀ àtọ̀ sí lára. Nígbà tó bá délé, tó bá gbà tán lọ́wọ́ Fúlàní, kó má bàa lose ọkọ ẹ̀, á rọra ṣẹnu ẹ̀ báyìí, á tilẹ̀kùn ẹnu ẹ̀ pa. Kò ní ever ever sọ wípé Fúlàní bá òun sùn. Iyẹ ò ní ṣí sí wípé kó lọ fọ inú ẹ̀. Ẹlòmíì ò ní lọ́lẹ́jẹ̀ wípé a lọ fọ inú, á wá gbé sára bẹ́ẹ̀. Tó bá máa tó bí ọ̀sẹ̀ mélòó, ọkọ á rọ̀lù. After some months, á lóun lóyún, kò ní mọ̀ pé oyún ọmọ àlè Fúlàní ló wà lára òun. Ṣẹ́ni wípé a nídìí DNA tó gbá ski gan nílẹ̀ Yorùbá gan. Mo mọ̀ pé tó bá ní kó wá ṣe DNA sí, gbogbo ọmọbìnrin tó wà, gbogbo obìnrin ló máa jápa. Ó lójú obìnrin tí ò ní jápa. 60% ó máa jápa, 40% ní ò lè jápa, because they are not sure. Wọn ò sure àtọ̀ tó dọmọ sí wọn lára. Ibẹ̀ yẹn kọ́ là ń lọ. We are not talking about kidnapper. Nígbà tí kidnapper wá gbé alájà àtọmọ ẹ̀ báyìí sí, ìyàwó APC chairman, ẹ jọ, kí ló máa ṣẹlẹ̀? Kí ló máa ṣẹlẹ̀? Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, ṣe ti rí wípé yẹ ká tètè ṣe kí ni, ká tètè kó bá tẹsẹ̀ wa. Tá a bá ti gbọ́ gbégbègbè, ká tètè bá wọn gbé, káwọn people má fi orí burúkú títí wọn bà wá láyé jẹ́, kó má kó orí burúkú títí wọn, kó má kó rọ̀ wá, kí ibi má bá ṣẹlẹ̀ sí àwa náà. Ẹ̀yin ọkùnrin, kó má bá di pé Fúlàní ló máa bá yín gbọ́ṣẹ́ ìyàwó yín, okó mọ́là ń fàdíya, kó má di wípé Fúlàní máa sọ ìyàwó yín dídàkudà tó kọ yóò ní káàdì mọ́. Ẹ má bínú fún dirty words tí mo lò yóò. Okoloko jẹ́ kò lórúkọ méjì. Now, òun lẹ́wọ̀n lójú amúhùnmáwòrán mi yẹn. Kidnapper ti kidnap kí lórúkọ ìyàwó náà? Ẹ jẹ́ kí wò lórí ọ̀dọ̀ mi bíbáyìí. Ó ti kidnap Fatima, ó ti kidnap Fatima àti ìyá ẹ̀. Ìyá ló jẹ́ Fatima, ọmọ ló jẹ́ Amina. Amina àti Fatima sí ìyá àtọmọ, ọ wà lọ́dọ̀ wọn kidnapper, olórí àwọn APC, chairman APC. Ẹ bá mi tún gbójú ayọ̀ sókè, ẹ bá mi wo fídíò tí mo fẹ́ fi hàn wáyé, kẹwo tó ṣẹlẹ̀ nínú fídíò yẹn. Àwọn kidnapper ní ọ̀sán gangan, ọ̀sán gangan tí òun kọ àtàrí, ẹ wo tún ti kidnapper ń pa. Ẹ bá gbójú ayọ̀ sókè wò.
Oh God. Hello there. You dey hear am now. So they don carry the entire bush. Na full bus dem.
And Camry. No be one bus o. Almost.
They scatter their bag, their luggage. They don enter bush. Wait, no dey go, no need to wait o. They block them well.
Hey, Jesus Christ.
They burst the motor.
They burst the motor.
EJ, they scatter their bag.
Na here they carry them pass. See one woman for up.
Oh, God, abeg, no dey go. Jesus. Jesus. Hello?
Òun lẹ ti rí yẹn o, àwọn kidnapper nìyẹn o, lọ́sàn-án gan.
They don enter bush.
They don enter bush.
You see people, oh, all this one run. Jesus.
This thing that is not dey too much now, eh? They will soon catch them. They will soon catch them.
Hey, hey.
You know say when they come, na you talk am say na inside last week. Eh, they don comot.
They don comot.
Ẹ wo bí everybody ṣe tò sí títì.
Say na inside last week.
Last 2 weeks.
Àwọn trailer driver gan, wọ́n tẹ slow, wọ́n tẹ píì, wọ́n tẹ píì.
Una dey go. Una dey go.
Ìgbà tó la wá dé nígbà yẹn.
December don near.
Una dey go.
If I go talk, talk, make person reduce am o.
Una dey go.
Una dey go, they don enter.
Ẹ̀yin pa àwọn èèyàn lè súnmọ́ bẹ́ẹ̀, ẹ̀rù pa àwọn èèyàn, wọ́n park mọ́tò wọn.
Una dey go.
And they don enter bush. They don enter bush.
Una dey go.
They don enter bush. Una dey go. The road don clear. No be small thing o, my brother. Eh, e don clear, e don clear.
Police dey there.
People still dey there, but they don comot. Police don come.
Police dey there.
Police, we no get police, abeg. We no get police.
You see?
We no get police.
Calm down now. Slow down.
Eh. Oh. Jesus.
Ẹ ti ráyé.
Hey, this one na highest. You know say when you first talk, I say inside last week. Let me say this one
Inside last 2 weeks.
Jesus, you know picture am just now.
All this one, I video am.
You know all those people for there.
Eh.
Why? Because hey, Jesus.
Ẹ ti ráyé báyìí.
This one don work.
Lójúmọmọ.
Na that one too near am.
Lọ́sàn-án gan.
Wait, let that one go back. You know. Come back.
18 passenger, wọ́n load wọn lọ. Àwọn ọlọ́pàá tẹ̀ ń wò nínú fídíò yẹn tó dúró yẹn, wọn ò lè gbé ìbọn kọ́ tẹ̀lé wọn. Àwọn tó wà nínú mọ́tò, wọ́n dẹ̀ ṣe ń wo ìpàkọ́ àwọn tó ń kidnap tó ń kó lọ. Oh. Pariwo wọn Nàìjíríà kó ṣòfò ẹ̀mí ẹ̀, pariwo wọn Nàìjíríà kó gúnjà ẹ̀, pariwo wọn Nàìjíríà kó wọnú wàhálà. Òun lọ́rọ̀ Nàìjíríà. Wọ́n dẹ̀ ṣe ń wo àwọn tó kidnap, wọ́n dẹ̀ ṣe ń wò wọ́n bọ́ ṣe ń kó wọn lọ. Àwọn ọlọ́pàá dẹ̀ wà títí ń bíbáyìí, wọn ò lè súnmọ́ wọn nítorí wọ́n mọ̀ wípé irinṣẹ́ tó wà lọ́wọ́ àwọn people yóò ju títọ́ ọlọ́pàá lọ, ó ju tó wà lọ́wọ́ àwọn ọlọ́pàá lọ. Ṣẹtìráyé lóde, ẹ̀yin abiyamọ, ẹ̀yin ọmọ wọn Nàìjíríà, ẹ̀yin Yorùbá nation. Ẹ wò gbà tí wọ́n kidnap youth leader, ó lóun ò expect ẹ̀ pé ó lè kọ òun. Nísìnyí wọ́n ti kidnap ìyàwó APC chairman ní Kwara State. Kí lẹ expect pé ọ̀nà máa sọ nígbà tí gbogbo wọn gbọ́ wípé ó ṣẹlẹ̀ sáwọn èèyàn? Kò lè kàn mí, kò lè kàn mí lọ́mọ máa sọ nínú kọ̀rọ̀ yàrá wọn. Tí bá parẹ́, bá mi kọ sí comment section. Kò lè kàn mí, kò lè kàn mí ní gbogbo wọn máa sọ nínú kọ̀rọ̀ yàrá wọn pé kò lè kàn àwọn. Ṣe ti wá rójú ayé lóde báyìí sí? Ṣe ti rí bí gbogbo ẹ̀ ṣe lọ? Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, ẹ ti rẹ́nu lẹ̀, ẹ ti rẹ́nu ọkọ́. A deserve ká dá dúró àbá deserve ká dá dúró? Orílẹ̀-èdè tẹ wà, ta ló fẹ́ gbèjà yín? Ta ló fẹ́ protect yín? Ṣé wọ́n rí títí yín rò? Kí ni admission oníkálukú Nigerian government? Bó ṣe máa dá fún wọn, bó ṣe máa make ẹ̀, bójú òṣè ní tiwọn, nǹkan tí wọ́n fojoojúmọ́ ayé wọn lé nìyẹn. Èmi àti yín táwa politics tá a shine, tá a ṣe politician ni mo mí nìyẹn o. A polish, a shine. Ṣé àwa ní wá wọ̀rọ̀ kan fi ṣàdá? Ṣé àníwá wọ̀rọ̀ kan fi ṣàdá? Next target tí wọ́n ṣe mẹ́tọ́ tún máa gbé bí àtọ́ bá tẹ̀ kidnap Tinubu, bóyá gbogbo nǹkan tó wù lẹ̀ bá tọ́, àbí kọ́ kidnap kí ló ń kọ́ ẹ̀ tí kí Àtíkù, àbí kọ́ kidnap Àtíkù. Either kọ́ kidnap Àtíkù or kọ́ kidnap Tinubu. Tó bá tẹ̀ kidnap Àtíkù, àwọn Fúlàní ẹgbẹ́ wọn á ṣèdè sí wọn, wọ́n á fàtíkù sílẹ̀. Ohun èèyàn tó tún lè kidnap tó máa milẹ̀ tìtìtìtì, tó máa mi Nàìjíríà tìtìtìtì, òun ni kọ́ kidnap bóyá Ṣèyí Tinubu àbí kọ́ kidnap Tinubu. Mo ń sọ ní omi ìlọ́ máa kidnap yìí o, mo kàn yín máa jì ní o. Ẹ̀hẹ́, tó bá kidnap Ṣèyí Tinubu, àbí kọ́ kidnap Tinubu, àbí kọ́ kidnap Fọláṣadé Ìyálọ́jà, àbí kọ́ kidnap ìkan nínú àwọn ìyàwó Ọọ̀ni of Ifẹ̀. Àgọ́láàfó, ó máa dùn gan, ó máa láò dùn gan wàláì. Kọ́ tiẹ̀ kidnap kan náà àwọn ìyàwó Ọọ̀ni of Ifẹ̀. Tí wọ́n bá tiẹ̀ gbé Ṣèyí Tinubu, tí wọ́n gbé Tinubu, tí wọ́n gbé Fọláṣadé, ìkan ṣoṣo nínú ìyàwó Ọọ̀ni of Ifẹ̀ nìkan kidnap, ẹyọ kan. Kọ́ máa kidnap Queen Naomi o. Ìkan náà àwọn tó wà palace yẹn kọ́ kidnap ẹ̀.
Ilẹ̀ Yorùbá mì tìtì, gbogbo lọ́balọ́ba máa dìde, wọ́n á dìde. Ìgbà yẹn lẹ́nu tiwa gan máa tọ́rọ̀, ìgbà yẹn lẹ́nu wa máa tọ́rọ̀. Àbí kọ́ kidnap Ambode, ìkan nínú àwọn governor ilẹ̀ Yorùbá yẹn, kọ́ kidnap ẹ̀. Tó bá kidnap tilẹ̀ Haúsá, ilẹ̀ Fúlàní, àwọn ara wọn á padà pè wọ́n, because àwọn ara wọn wà nínú àwọn tó ń ṣèjọba Nàìjíríà. Irú Gumi, Shettima, ara wọn ni wọ́n jọ mọ ibi tó wà, wọ́n jọ mọ bó ṣe ń lọ. So tó bá kidnap ní ilẹ̀ Haúsá, wọ́n á sọ èdè sí wọn pé fi sílẹ̀, ẹ ti gbẹ́rọ ẹlẹ́ran, ẹ ti ṣẹran gbé. Ṣùgbọ́n tó bá wá kidnap nílẹ̀ Yorùbá, game yẹn máa fi dùn gbà ní, yẹ̀yẹ́ yẹn á fi dùn ṣe, ó máa dùn ṣe bàjẹ́bàjẹ́. Ọmọ Yorùbá, ẹ jí, ẹ má sùn. Ẹ má jẹ́ kí nǹkan tó ń bọ̀ lẹ̀, ẹ má jẹ́ kó ka yín mọ́. Ẹ má jẹ́ kí wàhálà Nàìjíríà kó wọ̀ yín lọ́rùn. Ẹ má jẹ́ kí wọ́n fi iná burúkú Nàìjíríà kan fi jó yín. Iná burúkú ló wà Nàìjíríà tó jó lọ́wọ́lọ́wọ́ báwo lógún kidnapper. Ẹ sọ fún mi business tó fọ́ṣọ Nàìjíríà ń sìn. Ẹ bá kọ sí comment section business tó gbàsíkì, tó mú yes tó rèé ní Nàìjíríà ń sìn. Ẹ bá mi kọ síbẹ̀. Kidnapper ni. That is the only contract tó mú yes ní Nàìjíríà sí. The only business tó mú yes, kidnapper ni. Ẹ lọ àwọn tó kidnap, ṣe báwọn ọba náà ti bá wọn kidnap? Tọba tí Fúlàní bá ti kidnap, ọba ló máa gba ransom pẹ̀lú ìyàwó ẹ̀. Ẹ wá sọ fún mi business tó ń ṣe kíni, tó lámìlaka tó gbogbo yẹn ní Nàìjíríà sí. The only business tẹ́lẹ̀ dárúkọ tó lè gbilẹ̀, yes, tó mi ìlú títìtìtìtìtì ní Nàìjíríà sí, kidnapper ni. Lẹ́yìn kidnapper, kò sí business tó milẹ̀ tìtìtìtì, kò sí business tó gbàsíkì mọ́ ní Nàìjíríà lẹ́yìn kidnapper. Ẹjọ́, ṣé ìlú nìyẹn? Ṣé kidnapper jẹ́ nǹkan gidi? Ṣójú wọn àmúṣe ọgọ̀? Yorùbá, ẹ jí, ẹ wake up. Tẹni tó dé láyé, àmọ́ tẹni tó ń bọ̀, àwọn tó wà nínú 18 passenger, tẹ wo fídíò tí wọ́n park wọn wọnú igbó yẹn, àìmọye irú wọn tó máa ti gbọ́ Yorùbá Nation tó máa kọtí ikú. Àìmọye wọn tó jẹ́ pé wọ́n Nàìjíríà ló dìbò fún. Àìmọye nu wọn tó dìbò fún Peter Obi. Àìmọye tó máa dìbò fún Àtìkù. Àìmọye tó dìbò fún Tinubu nínú àwọn tó kò yìí. Nígbà tó máa wá kó wọn, ṣọwáyọ wọn sílẹ̀ pé tówó ti ṣe ti lágbájá o, àní mú ẹ mọ́ wọn. Ìbéèrè tí ó fàjà, ṣé wọ́n ṣe bẹ́ẹ̀ wípé tówó òdìbò fún Tinubu o, àní kú ẹ, àbí tówó òdìbò fún Goodluck o, àìmọ́ ní Goodluck, fún Àtìkù, àní mú ẹ, àbí torí wípé o dìbò fún Labour Party, àní mú ẹ? Ìjẹ́ wọ́n ṣe bẹ́ẹ̀? Òun ló dífá fún wípé tí wọ́n bá dé bá wa lálejò ní ilẹ̀ Yorùbá, wọn ò ní mọ̀ bóyá Odùduwà Nation ni ẹ́, wọn ò kí ẹ̀ bóyá Yorùbá Nation ni ẹ́, wọn ò fẹ́ mọ̀ bóyá òmìnira nation, dry nation ti Dúpẹ́ Onítìrí, wọn ò fẹ́ mọ̀ pé òun ni ẹ́ o. Yorùbá ni Yorùbá ń jẹ́ lọ́ máa fi ṣe. Wọ́n Nàìjíríà ni wọ́n Nàìjíríà ń jẹ́ lọ́ máa fi ṣe. Ní ohun tó lè mú wọn tí wọn ò rán igun ṣẹ́, tí wọn ò ní kí ilẹ̀ má ṣubú láìláà. Ẹ̀yin tẹ́ bá lọ sọ wípé Yorùbá Nation lẹ jà fún, torí náà tí Odùduwà Nation bá sọ wípé yá, ẹ̀ ní lọ, àbẹ́yìn tẹ́ ẹ sọ wípé Odùduwà Nation lẹ jà fún, tí ẹ wá rí opportunity nínú Yorùbá Nation tẹ́lẹ̀ ní lọ, yàtọ̀ sí ti Dúpẹ́ Onítìrí, kò sí opportunity tẹ́lẹ̀ rí níbi yẹn. F9 parallel yẹn tuntun ti sọ pé ọdún ìlú òun àtúntún declaration òun ṣe làwọn máa bẹ̀rẹ̀ iṣẹ́. Àwa dẹ̀ ti ganu sí mic. Somebody like me, mo ti fọwọ́ lẹ́rọ́, mo ti ń ṣọ́ orí péjì wọn kí wọ́n tó máa tún ṣe another declaration tó ní final declaration yẹn. Ìjọba oníkálukú máa wọlé sí secretariat. So àdúró dè yẹn. I'm not talking about that one. I'm talking about both Yorùbá Nation, Odùduwà Nation. Ẹ jẹ́ ká ṣe kí ni, ká fi ìmọ̀ ṣọ̀kan, ká gbára wa. Láì jẹ́ bẹ́ẹ̀, ṣe rí àwọn tó wà ní diaspora, àánú wọn ṣe mí gan, because wọ́n ti torí wípé àwọn fẹ́ lọ lé, wọ́n ti torí wípé àwọn jọlá, àwọn gbádùn ní ìlú òyìnbó, wọ́n ti torí pé yes, ìlú òyìnbó, a lè ṣe jù bẹ́ẹ̀ lọ nílùú Nàìjíríà. Nǹkan tó ń ṣe nílùú òyìnbó tó fi rògbòlò, a lè ṣe jù bẹ́ẹ̀ lọ ní Nàìjíríà. Wọ́n wá ti torí ẹ̀ wọ́n fi gbogbo nǹkan tó ní, gbogbo owó wọn, everything, wọ́n fi ṣe Yorùbá Nation. Àwọn ló dùn mí fún jù, because nígbà tẹ́yìn tẹ wà nílé, tí ẹ bá ń ṣe ẹlẹ́yàmẹ̀yà, báwo lowó táwọn tó wà ní diaspora náà ṣe fẹ́ yọ? Báwo ni gbogbo wàhálà àwọn àìlèsọ àìlèwo? Mo rántí nígbà kan, kó tó di wípé mo close group yẹn, ó ní group kan tí mo ṣí tó jẹ́ pé every Tuesday, àwọn ará diaspora ló wà nínú group yẹn. Ok, mummy mi wòlíì kan náà wà ní Badagry, àwọn náà wà nínú group yẹn.
Every Tuesday báyìí, àwẹ̀ àtàdúrà la máa ń gbà kí Yorùbá Nation lè bọ́ sí i. Títí ọ̀dọ́ ti tèmi nìyẹn o. Kẹ ẹ wá wò sí iye àwọn tó máa ní group bẹ́ẹ̀. Ọmọọba Adéjọkẹ́ kọ́ ló bá mi ṣe dáadáa fún sister mi, kọ́ má rí bànújẹ́. Àwọn náà ṣí group bẹ́ẹ̀ táwọn náà fi ṣe prayer group, tó jẹ́ pé èrò tún pọ̀ nínú group títí wọn yẹn ju ti tèmi lọ, tí wọ́n máa ń dídì tún ṣe Zoom link tó máa jù síta pé ìdẹ́ bá fẹ́ wá join àdúrà, ó yẹ máa bọ̀, tó máa ń ṣe program yẹn. Àwọn máa ń ṣe títí wọn ní Tuesday, mi náà ṣe tèmi Tuesday. Time wa ló kọ́ yàtọ̀tọ̀. So mo wà nínú group tí wọ́n yẹn náà gbà yẹn lọ, mo máa ń ṣe bẹ́ẹ̀ náà, màá tún wá ṣe tọ̀dọ̀ ti tèmi. Gbogbo wọn diaspora ni wọ́n wà, nítorí pé wọ́n fẹ́ wálé. Wọ́n wá fi òógùn owó ìyá wọn, wọ́n fi sponsor Yorùbá Nation struggle. Wọ́n fi àsìkò sílẹ̀ nínú àìsí àyè. Kò sáyè lu òyìnbó, àfiwọ́n tó bá joyè ìjọba ni kó máa bọ́ mi. Kò sí súnmọ̀dẹ̀rẹ̀ ní abroad. Kò sí ẹ, ah, mo fẹ́ sinmi lẹ́nìí, ah, mo fẹ́ ṣe kíní kan lọ́bọ̀rẹ́bẹ́, kò sí nílùú òyìnbó. Àwọn aráàlú òyìnbó gan ló ṣiṣẹ́ gbà wọn tó wà ní Nàìjíríà lọ, because o gbọ́dọ̀ miss appointment, o gbọ́dọ̀ miss time tó yẹ kó débi iṣẹ́. Gbogbo ẹ̀ time ni, target ni, and you have to meet up. Bọ́ bá ní o wá fún interview níbì kan, o gbọ́dọ̀ débẹ̀ before the time. Tó bá débẹ̀ ní time yẹn gẹ́gẹ́gẹ́, they will not attend to you, they will tell you you are late. Àwọn bí wà bẹ́ẹ̀, tó bá sọ fún mi pé about this is so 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 time, wọ́n sọ pé ó yẹ kó ti wá bí ní 15 minutes time, kọ́ ti mọ̀ pé wàá bí by. So if there is any document tó fẹ́ sáré arrange, kọ́ ti arrange ẹ̀, but you did not show up then, so that means you've missed the appointment. You have to come back another day and you don't have choice. Wà lọ náà ni, because wọ́n gbówó lẹ́nu. Mo ti ń rìnrìn àjò lóyìnbó láyé mi, tí Canada yàtọ̀. When they are talking about pé kéèyàn respect èèyàn, o ò lè pariwo mọ́ wọn nílùú yìí. Ìbàjọ́mọ̀lú, ìbàjálejò, tó bá ti ń ṣiṣẹ́ àbò pàdé ẹ̀ ní store, ó lè pariwo lé lórí. Ìlú òyìnbó tó yẹ pé wàá sọ̀rọ̀ sí ẹni, àwa pariwo, "Hey you, come here, hey, please come here, let me see you." Kò sí ìyẹn bíbá. Wàá sọ̀rọ̀ bí ẹni tó ní ọpọlọ pẹ̀lú sùúrù. Ṣé yẹn wá ní kí gbogbo àwọn ìyá yẹn wá máa la gbogbo nǹkan yẹn kọjá, kó máa wo owó yẹn sí ọ̀rọ̀ Yorùbá Nation, kí gbogbo wa já sásán? Òun làánú wọn fi ṣe mí. Gbogbo àwọn tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà tó wá torí wọ́n ṣe gbogbo kinní party, ìjà òun ni gbogbo wọn jà kiri. Ebi jọ ẹ̀wò ojú mi ni gbogbo wọn bá ká. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká wake up. Ẹ jẹ́ ká ṣe kí ni mo pè? Ẹ jẹ́ ká wake up. Ewu bẹ́ẹ̀ lóko ló ń gẹ́. Kidnapper ò ṣeré, kidnapper ò mú ní ṣeré ṣeré, kidnapper para gidi, terrorist para gidi, because owó ransom tó ń gbà lọ́ fi ra irinṣẹ́. Wọ́n dẹ̀ fẹ́ kógun jà yín nílùú yín. Ara yín náà dẹ̀ lọ́ ti fẹ́ gba owó irinṣẹ́ tó máa lò fún yín nílùú yín. Ẹ rí pé bad baddest, wọ́n fẹ́ kógun jà yín, wọ́n tún kidnap yín, ó gba òbítíbitì owó lọ́wọ́ yín, wọ́n lọ fi ra irinṣẹ́ tó fẹ́ fi bá yín jà. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ wake up. Nothing like one Nigeria. Ogun afi àkókò ẹni ṣòfò kọ́ lọ bá wa fi bó nínú ayé wa. Ẹ wá ra aṣọ, aṣọ ní Lady K ta. Èyí ọjọ́ ajé, gbogbo wa la máa rájé jẹ, gbogbo wa la máa rí ajé mu, gbogbo wa la máa rí ajé lò, gbogbo wa la máa rí ajé ná. Ajé ògúngún ní sọ àfilé wa ṣe bùgbé. Ajé ògúngún ní sọ àfilé wa ṣe bùgbé. Ajé ò àfilé wa ṣe bùgbé. Àwa ríta ajé ṣe, àásùn ajé nínú ajé, nínú ọlá, nínú ọrọ̀, nínú ìfọ̀kànbalẹ̀ àti àlàáfíà. Gbogbo kùdìẹ̀kudiẹ ayé wa, Ọlọ́run á bá wa palẹ̀ mọ́ gbogbo ẹ̀. Àlàáfíà Ọlọ́run á tó wa láyọ̀, ìbànújẹ́ á jìnnà sí wa ní agbára Ọlọ́run. So gbogbo ẹ̀yin mummy, ẹ̀yin daddy mi, ẹ wá bá mi ra àwọn nǹkan tí mò ń tà. Mo láwọn beautiful jewelries, mo lọ́dínary jewelry, ordinary earring, mo dẹ̀ ní earring and pendant, mo dẹ̀ láwọn set. Eléyìí tẹ̀mí lòun sí set ni, ó ní chain, ó ní bangles, ó ní ring, ó dẹ̀ ní earring. This one is set, is my own personal use tọ̀dọ̀ mi òun lélẹ̀, and it's very beautiful. And I have something like this, I have something similar to this. So if you know you love something like this, or you don't want even like something like this, maybe ó ti drop ju àbí bákan, you want something that will look normal, that will look small in your hair, or you want big big jewelries, please contact Lady K Ifeoluwa Show, 76 Wentworth Street, Hamilton downtown. You can Google my location. Just type it on Google, Lady K African Store. It will show you my location. You can walk into my store. You can walk into my store. If you know you are not in Canada and you have people in Canada and you want to order something from me, you can tell them to come to my store. If my store is far away to them, I will send it through post office.
Any country, I use post office to ship my goods. So anything tẹ́ bá fẹ́ rà, I will use post office láti send ẹ̀ sí yín, ó dẹ̀ máa débẹ̀ successful. Business name mi, Lady K African Store, African Store and Food Wares, gbogbo ẹ̀ ṣá. Anything tẹ́ bá ti fẹ́, ẹ máa bọ̀ wá sí Lady K Store. Bákan náà, mo láwọn spiritual items. Gbogbo ẹ̀ tẹ́ bá need àwọn nǹkan victory, mercy, àwọn nǹkan curse breaker, àwọn curse breaker tó mú yes, àwọn nǹkan tẹ́ lè lò láti fi bá ogun Sátánì wí, àwọn nǹkan tẹ́ lè lò láti fi ṣẹ́ ogun ọ̀tá, àwọn nǹkan tẹ́ lè lò láti fi rí ire àti àánú, àwọn nǹkan tẹ́ lè lò láti fi di ìgbéyàwó yín mú ṣinṣin kó má bàa túká, àwọn nǹkan tẹ́ lè lò láti fi rí ojú rere àti àánú gbà lọ́wọ́ òyìnbó, lọ́wọ́ aláwọ̀ dúdú, gbogbo ẹ̀ ló wà nílẹ̀. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ contact Lady K Ìfẹ́ Olúwa Show. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ contact mi. Bákan náà, èyí tẹ́ bá fẹ́ àwọn perfume lọ́lọ́kan òjọ̀kan, gbogbo perfume ni mo ní. Divine Grace nìkan ló kù ní ńlá ẹyọ kan, ńlá ẹyọ kan, but gbogbo àwọn tó kù, àti nílá àti medium àti small size, ó wà. Even that Miss Divine Grace gan, I have the small size, I have the medium size, but the big ones, it remains only one. Mo láwọn lọ́fíńdà back to sender, mo láwọn lọ́fíńdà ọ̀nà ńlá, kọ́nà yìí ṣí, kọ́nà yìí kó là. Mo ní àwọn lọ́fíńdà arọ́bí, mo ní lọ́fíńdà back to sender, mo ní wọn. Bákan náà dẹ̀ ni mo dẹ̀ ní àwọn iṣẹ́ mi lóríṣiríṣi tí mi ò lè máa kà. Gbogbo ìgbéyàwó tó fẹ́ dojúrú yẹn, ẹgbàá Lady K Ìfẹ́ Olúwa Show lágbo. Ní agbára Ọlọ́run, ìgbéyàwó yìí ò ní dojúrú mọ́. Ìgbéyàwó yẹn máa dúró títí títí, ó máa bá yín kalẹ̀. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá tún wá fẹ́ ra, èwo ló tún kù? Ẹ̀hẹ́n, product iléeṣẹ́ TL Natural Herbal. Gbogbo ẹ̀yin tẹ́ bá need àgbo jẹ̀díjẹ̀dí, ẹ need àgbo diabetes, ẹ need manpower tó máa jẹ́ kẹ́ dóbò dáadáa, ẹ pè mí kí n ṣe kí ni kí n bá yín send ẹ̀ sí anywhere tẹ́ bá wà. But for now, kò sí manpower mọ́ nílẹ̀. Manpower ti tán torí pé kò ń dilẹ̀, so ó ti tán. Manpower, diabetes, méjèèjì yẹn kò kí ń dilẹ̀. Ògùn diabetes kò kí ń dilẹ̀. So ẹ̀yin tẹ́ bá need manpower yẹn, ẹ pè mí, máa fún yín nọ́mbà wọn Nàìjíríà, ẹ order fún. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àwọn other things, ẹ jọ, ẹ pè mí lórí WhatsApp nọ́mbà yìí. Ojú òní tí wàá gara òní dá wàá àdíwára wa tì àjọ lájọṣe pẹ́pẹ́pẹ́. Ẹ bá mi subscribe sí YouTube channel mi. Ìka tó dẹ̀ ṣe báyìí sókè yẹn, ẹ bá mi tẹ̀ ẹ́ like nìyẹn. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ire o,